Back to Return all the glory back to Him.
Ẹ ká dá gbogbo ìyìn padà fún. Ẹ ká dá gbogbo ògo padà Ẹ ká dá gbogbo ọlá padà fún.
All the glory back to Him. Let's return all the honor back to Him.
Pẹ̀lú ọmọ Ísírẹ́lì ó máa ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹnu Ísírẹ́lì á yìn ọ́.
The Holy One of Israel, we praise you.
Ẹnu Ísírẹ́lì á gbé ọ ga.
The Holy One of Israel, we exalt you.
Ẹnu Ísírẹ́lì á fi ọpẹ́ fún ọ.
The Holy One of Israel, we give you all the praise.
Ẹnu Ísírẹ́lì, ìwọ ló ní gbogbo ògo.
The Holy One of Israel, we give you all the glory.
Ìwọ ló ní gbogbo ìyìn.
You own all the honor.
Gbogbo ọlá.
You own all praise.
Gbogbo ògo ó jẹ́ tìwọ Jésù.
Glory belongs unto you.
Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe yìí.
Let's thank God for what He has. Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe.
God of Israel, thank you.
Ẹnu Ísírẹ́lì ó mà ṣe.
Holy One of Israel, thank you.
Fún oore rẹ, àánú rẹ gbogbo.
For your good things, for your mercy, for your word, for your name.
Fún ọ̀rọ̀ rẹ gbogbo. Fún orúkọ rẹ. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe.
Let's thank God for what He Let's thank you.
Olùgbàlà ó mà ṣeun. Ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù.
Children of God, let's thank the Lord.
Ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank the Lord.
Ẹni ọmọ Ísírẹ́lì bẹ̀rẹ̀ sí dúpẹ́.
The Holy One of Israel, thank you.
Dúpẹ́ fún oore Ọlọ́run yìí.
Thank God for the great things Thank God for the mercy.
Dúpẹ́ fún àánú Ọlọ́run yìí. Dúpẹ́ fún ọ̀rọ̀ Ọlọ́run yìí.
Thank God Thank God for the victory we have in His name.
Dúpẹ́ fún ìṣẹ́gun ta nínú orúkọ rẹ̀. Dúpẹ́ fún ààbò tó péye lórí ayé rẹ̀.
Thank God for the good thing He has in our life.
Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ sẹ́.
Thank Him for His word.
Pé ẹni ọmọ Ísírẹ́lì ó mà ṣe.
The Holy One of Israel, thank you.
Ọlọ́run mi ó mà ṣe o.
That my God, thank you.
Ọlọ́run mi ó mà ṣe o.
That my God, thank you.
Ọlọ́run ó mà ṣe o.
That my God, thank you.
Ọlọ́run mi ò ṣe o.
That my God, thank you.
Ọlọ́run wa ó mà ṣe o.
That my God, thank you.
Ọlọ́run wa yìn ọ́.
My God, I praise you.
Ọlọ́run wa gbọ́gà.
My God, I Lord, I give you my praise.
Ọlọ́run wa fìyìn fún ọ. Ọlọ́run wa dúpẹ́.
I thank you.
A dúpẹ́ gbogbo.
We thank you for good things.
A dúpẹ́ àánú gbogbo.
We thank you for your mercy.
A dúpẹ́ oore gbogbo.
We thank you for your We thank you for your word.
A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. A dúpẹ́ fún agbára rẹ.
We thank you Thank you for the victory.
A dúpẹ́ fún ìṣẹ́gun rẹ. A dúpẹ́ fún ètò tó ní fún wa.
Thank you for the plan you have for our life.
A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa.
Your word in our life.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí.
Thank the Lord.
Iṣẹ́ ni mo ṣe.
That the Holy One, thank you.
Ọpẹ́ ni mo mú wá fún ọ.
Lord, I brought my praise Lord, I brought my praise before you.
Ìyìn ni mo mú wá fún ìwọ Jésù. Mo mú ọpẹ́ mi wá fún ọ.
I brought my praise before Lord,
Ọlọ́run, mo mú ọpẹ́ wá fún ọ. Ọlọ́run á mú ọpẹ́ wá fún ọ.
Lord, I give you all the praise this morning.
Ọlọ́run á fi ìyìn fún ọ. Jésù ṣe fún tí ìwọ Ọlọ́run.
Jesus, thank you for your protection.
Jésù ṣe fún ààbò ìwọ Ọlọ́run.
Jesus, thank you for your protection.
Jésù ṣe fún ìgbàlà ìwọ Ọlọ́run.
Jesus, thank you for your salvation.
Jésù ṣe fún Ọlọ́run.
For your glory.
Jésù ṣe fún ìdásí ìwọ Ọlọ́run.
Jesus, thank you for making me to be alive.
Ọlọ́run
Start thanking the Lord now. Praise unto Him.
Bẹ̀rẹ̀ yẹn fún.
Start giving praise unto Him.
Bẹ̀rẹ̀ sí fi ògo fún.
Start giving the Holy One of Israel, thank you.
Wọ́n la fi ọpẹ́ wa, wọ́n la fi ògo wa fún.
You are the one that praise For the great thing you have done.
Fún oore ńlá tó ń ṣe. Fún oore ńlá èyí tí ìwọ Ọlọ́run ṣe.
You are doing.
Fún ìwà ìwọ Jésù.
Of your word in my life.
Ẹni máa Ísírẹ́lì á yìn ọ́.
Holy One of Israel, thank you.
Lọ́wọ́ Jésù yìí.
Thank Jesus.
Lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus for your goodness.
Fún oore ńlá. Fún oore kàǹtìkàǹtì.
For your unlimited goodness.
Ó tó pọ̀ ní gbogbo ọ̀nà.
For your infinite goodness.
Ọlọ́run yóò.
Thank this Jesus.
Ohun tó fẹ́ ká ṣe nìyẹn.
That is what he wants us He wants us to be.
Ó fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́. Ọlọ́run fẹ́ ká Ó fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́.
Want us to be.
Ká jẹ́ ọlọ́pẹ́.
He wants to be thanksgiving giver.
Ó fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́.
A thanksgiving giver.
Ó fẹ́ ká dá ògo padà fún Ó fẹ́ ká Òun náà òun náà ni mo fẹ́ ká yìí ní ìrìnàjò oṣù yìí.
He wants us to return glory back to Return glory back to him. He wants us to That is what For the journey of this month that God is bringing to an end.
Èyí tí Ọlọ́run mú wá sí òpin. Èyí tí ó mú ọ jáde nínú rẹ̀.
That will bring you out from it.
Èyí tí mú ọ wọlé.
Make you to go into your part of it.
Ẹ jẹ́ ká dúpẹ́ Ọlọ́run yìí.
Let's thank this Lord.
Ọlọ́run, mo fi ọpẹ́ fún yín fún.
Lord,
Ọlọ́run, mo dúpẹ́ fún yín. Mo dúpẹ́ fún ìṣẹ́gun. Ọlọ́run, mo dúpẹ́ fún ìṣẹ́gun.
I thank you for your victory over my life given unto me.
Ìṣẹ́gun lórí ayé mi. Èyí tó ọba tó jẹ́ kó rí ìbànújẹ́ lónìí.
Over creation today.
Ọ̀tá rò Ọlọ́run ni òfin ṣe.
Leading our life.
Ká dá ògo padà fún Ọlọ́run yìí.
Time for us to return the glory back unto
Pé Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ayọ̀ Gbé ọ̀gá.
Jesus, thank you. Jesus will praise you. Jesus will praise you.
Jésù, Jésù ayọ̀ lógo.
Jesus will praise you.
Jésù dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn.
Thank this Lord.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Ó Fún ohun tó ń ṣe ní ọ̀nà mi.
Thank you. For what you are doing, thank you.
Fún ohun tó ń ṣe lórí ayé mi.
For what you are doing over my journey.
Fún ohun tó ń ṣe ní ilé wọn.
For what you are doing in the life of my children.
Fún ohun tó ń ṣe lórí iṣẹ́ mi. Fún ohun tó ń ṣe ní ọ̀nà.
For what journey.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Let's thank the Lord.
Ọlọ́run ó máa ṣe wọ́n.
God, thank you.
Ọlọ́run Ọlọ́run ó máa ṣe wọ́n.
Thank you. My God, thank you.
Ọlọ́run á yìn ọ́.
My God will praise you.
Ọlọ́run á fi ọpẹ́ fún.
Praise you.
Ọlọ́run á fi ògo fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ.
My God will give you all the honor.
Fún ìṣẹ́gun tó fún wa.
Victory given unto us.
Fún ìdá fún orúkọ rẹ tó ju gbogbo orúkọ lọ.
For your name that is above every For your word that is above every For your word in our life.
Fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Fún ọ̀rọ̀ rẹ lórí iṣẹ́ wa.
For your word in our house.
Ilé wa. Fún ọ̀rọ̀ rẹ nínú ilé wa.
For your word in our house.
Dúpẹ́ lọ́run bẹ́ẹ̀.
Thank the Lord like that.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Thank this Lord like that.
Jésù ṣé o. Jésù ṣé o.
Jesus, thank you.
Aláṣeyọrí o ṣé o.
Success, thank you.
Aláṣeyọrí o ṣé o.
One who wants the success.
Àṣepé Ọlọ́run ó mà ṣe.
Perfect things, thank you.
Jésù ṣé.
Jesus, thank you.
Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Gbọ́ àdúrà lórí Jésù Kristi Olúwa wa.
Amen.
Ohun tí Ọlọ́run béèrè
What God wants is our thanksgiving.
òun Ó ní ká sẹ́nu ọ̀nà pẹ̀lú ọpẹ́ ni o.
He said we should come with our thanksgiving.
Mo fẹ́ sọ tèmi, mo fẹ́ wí tèmi fún kò understand, kò sọ.
He never said you should come and with your supplication first.
Ó fẹ́ ká wá pẹ̀lú ọpẹ́.
He wants us to come with our thanksgiving.
Ó fẹ́ ká wá pẹ̀lú ìyìn ni.
He wants us to come with our thanksgiving.
Ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa nìyẹn.
That's what God is requiring from us.
Ó mọ tá a fẹ́.
He knows what we want.
Jésù ṣe o.
Jesus, thank you.
Bàbá ó kú ìtọ́jú mi. Jésù ṣe òkú ìlú mi. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Ìbá má ṣe pé a ní Jésù ní bàbá o. Ogun ayé ìbá borí ìyá dúpẹ́. Bàbá ó ṣe òkú ìtọ́jú mi. Jésù ó ṣe òkú ìtọ́jú. Óyá óyá, ìbá má ṣe mo ní bàbá. Ìbá má ṣe pé a ní Jésù ní bàbá o. Ogun ayé ìbá borí wa. Ọpẹ́ rẹ̀ dà? Ẹni tó pa ọmọ lójoojúmọ́ o. Ọpẹ́ rẹ̀ dà? Ìyìn rẹ̀ dà níwájú Olúwa ọ̀sẹ́? Abániṣe òde ọ̀run bá ọ̀ṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí tó pọ̀ nípa agbára. Bàbá, bàbá ó ṣe òkú ìtọ́jú mi. Jésù ó ṣe òkú ìtọ́jú wa. Ìbá má ṣe àní Jésù ní bàbá. Ìbá má ṣe pé àní Jésù ní bàbá o. Ogun ayé ìbò wa. Óyá óyá, bàbá ó ṣe òkú ìtọ́jú mi. Alágbára Jésù ó ṣe òkú ìtọ́jú mi. Ìbá má ṣe pé a ní Jésù ní bàbá. Ìbá má ṣe pé a ní Jésù ní bàbá o. Ogun ayé ìbá borí wa. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún bó ṣeun, sọ fún bó ṣe. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún bó ṣeun, sọ fún bó ṣe. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún bó Sí bàbá. Ọpẹ́ sà. Óyá, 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 lórí ọmọ gbogbo. Lórí iṣẹ́. Àwọn fẹ́ wá fún ìwà ní Jésù. Ọpẹ́ kò ṣe. Níbi àmọ̀sáìdà ọba tí òjò sọ lórí gbogbo. Ó tọpẹ́, ó tọpẹ́ lọ. Bọ́tà ṣe rò, Ọlọ́run ò lórí bẹ́ẹ̀. Láyé ṣe lórí, Ọlọ́run ò pẹ̀sẹ̀. Láti gbé ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Láti gbé ẹ̀ tó ṣèlérí yóò mú èrò iṣẹ́. Asọ̀rọ̀ ṣẹ́bi. Asọ̀rọ̀ mọ́yẹ̀. Bàbá mi àgbà. Jésù. Àmọ́pẹ́ wá mú ìwà ni o. Ọpẹ́. Ọpẹ́ sà. Kábíyèsí. Àmọ́pẹ́ wá mú ìwà ní kábíyèsí bàbá ọpẹ́. Ó ṣé o. Ọpẹ́ sà. Lórí ọwà. Ọpẹ́ lórí èmi. Ọpẹ́ sà. Bóyá bóyá ọpẹ́ lórí ọmọ wa ní ọpẹ́ sà. Kábíyèsí ọpẹ́ lórí ayé wa ọpẹ́ sà. Lórí iṣẹ́ pẹ́ kábíyèsí ọpẹ́ sà. Ọpẹ́ fún ọpẹ́ lórí iṣẹ́ rẹ ní ọpẹ́ sà. Bóyá bóyá bọ̀. Àmọ́ ọpẹ́ wá ní ọpẹ́, àmú ìwà ní ọpẹ́. Tẹ́wọ́ bọ̀pẹ́ bọ̀, tẹ́wọ́ gbà ìwà. Tẹ́wọ́ bọ̀pẹ́ bọ̀pẹ́ sà. Bóyá bóyá bọ̀, bóyá tẹ́wọ́ bọ̀pẹ́ bọ̀pẹ́. Dúpẹ́ Ọlọ́run alààyè fún tó ṣiṣẹ́.
Thank the living God for what He has done.
Ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ.
It is worthy of receiving our praise.
Kò ń ṣe ohun tí ò tí ì ṣe yẹn ni ká rò nìkan.
It's not what He has not done that we are thinking of.
Ẹ ká wo ohun tó ṣe.
Let's look at what He has done.
Tá a bá rò ó jinlẹ̀ dáadáa, á rí ọwọ́ Ọlọ́run o.
If we think deeply, we see the hand of the Lord.
Ẹ o, tá a bá rò ó jinlẹ̀ dáadáa, á rí ohun tí Ọlọ́run ṣe o.
If you see what God has done,
Ìwà láàyè gangan nǹkan ni.
You being alive is something.
Kí mo wà láàyè fún gbogbo ẹgbẹ́ mi ṣe lọ báyìí, gbogbo ẹgbẹ́ mi ṣe kékeré kan. Ah, ẹgbẹ́ rẹ gan tó yẹ pé ó fẹ́ wà láàyè kò sí láàyè báyìí.
Some even wants to be alive like you, but they are not.
Torí pé kí ìlérí Ọlọ́run dá ọ sí kí ìlérí lè ṣẹ.
God made you alive so that there will be fulfillment of His word.
Ọlọ́run ò dá wa sí ká jìyà.
God never created us to suffer.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run pé fún ìdásí rẹ lórí mi.
Let's thank God for you making it
Ìwọ tó tún fún mi ní àǹfààní láti la oṣù yìí já.
You the opportunity to move the way.
Ìwọ tó mú mi lọ síbi ilẹ̀ ìlérí mi.
That is taking me to my destination.
Ìwọ tí ó mú iṣẹ́ ọ̀rọ̀ lónú ayé mi.
That will make the word to pass in my life.
Ọmọ náà dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Lord, can we thank the Lord?
Kábíyèsí ó mọ̀ ṣe.
Lord, thank you.
Kábíyèsí, mo yìn ọ́.
Lord, we praise you.
Ìwọ la fi ọpẹ́ wa fún.
You are the one we are turning.
Ìwọ la fi ìyìn wa fún.
You are the one we are turning all the
Tààtàlá ká tún gbéga bí kò ń ṣe òun.
We have to exalt
Tálẹ̀ kó ní gbogbo ògo yẹn bí kò ń ṣe alágbára yìí.
Mighty one.
Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe o.
Let's thank you for what
Ẹ ká tó bá ìtàn ayé wa dé.
The one who has led us.
Èyí tó mú wa pa ìtàn rere kẹ́yìn.
We have to have a good story at last.
Èyí tó fún wa ní ẹnu ọ̀rọ̀.
Give us mouth to say good things.
Ọba tí ò gbàgbé wa.
God who never forgets us.
Ọba tí ò gbàgbé rẹ.
God who never forgets us.
Ọba tí ò gbàgbé ọmọ rẹ.
God who never forget our children.
Ọba tí ò gbàgbé ilé rẹ.
God who never forget our Let's return the glory back to you.
Ẹ dá ògo padà fún Jésù yìí. Ọlọ́run mi ò ṣe o.
My Lord, thank you.
Ọlọ́run mi, mo yìn ọ́.
My Lord, we praise you.
Ọlọ́run, mo fi ọpẹ́ fún Ọlọ́run, mo gbé ọ ga.
My Lord, I give you Lord, I exalt you.
Ọlọ́run, mo fi ìyìn fún ọ.
Lord, I give you praise.
Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ.
Lord, I return all the glory back to you.
Ta ló yẹ kí n gbéga bí kò ń ṣe òun?
Who else do I need to exalt Who else do I need to give all the praise to Who else do I need to give all the praise to
Ta yẹ ká fi gbogbo ọpẹ́ wa fún bí kò ń ṣe òun? Ta yẹ ká fi gbogbo ìyìn wa fún bí kò ń ṣe òun? Ta ló ní gbogbo ọpẹ́ yẹn bí kò ń ṣe òun?
Glory except Glory except you.
Ta ló ní gbogbo ìyìn bí kò ń ṣe òun? Ta ló ní gbogbo ògo yẹn bí kò ń ṣe òun?
Glory except Power except
Ta ló ní gbogbo agbára bí kò ń ṣe òun? Ta ló ní gbogbo apá ipá yẹn bí kò ń ṣe òun?
Might except Return the The Lord, thank you.
Ẹ ká dá padà fún sẹ́ pé ìwọ ló ṣe, ìwọ ló ń bá mi ṣe, ìwọ ló ní mí, ìwọ la kó ni yọ, ìwọ ló Kó mi yọ lọ́wọ́ ewu gbogbo.
The Lord, thank you. I thank you. You are the one that You are the one that The enemy doesn't But God wants to
Ọ̀tá rò pé kó má débẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run mú ọ lọ bẹ̀. Ìkàdá Ọlọ́run mú ọ lọ bẹ̀.
God is taking you there.
Ọ̀tá rò pé o ò ní débẹ̀.
The enemy thought you will not be there.
Ṣùgbọ́n Ọlọ́run mú ọ lọ bẹ̀.
God is making you there for sure.
Ó débẹ̀ dandan. Torí ẹni tó ṣèlérí yóò mú ìlérí rẹ̀ ṣẹ. Ẹ dá gbogbo ògo padà fún Ọlọ́run yìí.
Glory back unto
Gbogbo ọlá fún ẹni tó ní gbogbo agbára yìí.
Glory back to him.
Gbogbo ọlá fún ẹni tó ní gbogbo ipá yìí.
Glory back to God the might.
Ẹni tó ní gbogbo ògo yìí. Jésù, ó mà ṣe o.
Thank you.
Ìwọ ni Ọlọ́run tó pọ̀ lórí agbára. Ìwọ tó lágbára lórí ohun gbogbo. Ìwọ ni mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ láàárọ̀ yìí.
You are the one I'm You are the one I'm giving praise.
Ìwọ ni máa fi ìyìn ayé mi fún. Ìwọ ni èmi wá fi ìyìn ayé mi fún.
You are the one I give
Ìwọ ni mo wá fi ìyìn ayé mi fún.
You are the one I'm giving
Ìyìn mi nínú ayé àwọn ọmọ mi. Ìwọ ni mo wá dá padà fún nínú ilé mi.
My house.
Jésù o ṣé o.
Thank you.
Jésù o ṣé o.
Thank you.
Gbúàdúà lórúkọ Jésù Kristi, Olúwa tó Olùgbàlà wa. Àmín. Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's tell the Lord.
Tábàrí bí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run.
Then we have sinned against you.
Èyí tí mo mọ̀ bẹ́ẹ̀.
That I know.
Èyí tí mo mọ̀ bẹ́ẹ̀.
That I know.
Ìbínú lásán yẹn, ẹ̀ṣẹ̀ ni o.
Even just anger is a sin.
Àìdárí ọjọ́ mẹ́lẹ̀kejì, ẹ̀ṣẹ̀ ni o.
Unforgiveness is a sin.
Èròkèrò nú ọkàn, ẹ̀ṣẹ̀ ni o.
Bad thought in mind is a sin.
Bí ni pé òye tí mo mọ̀ bẹ́ẹ̀.
That I know of.
Olúwa, dáríjì mí.
Lord, forgive me.
Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi.
Let your blood wipe out my sin.
Mo ṣe tọ̀ wá báyìí, jẹ́ ráàánú gbà.
I have come unto you, let me receive mercy.
Ṣàánú fún mi, Ọlọ́run.
Have mercy upon me.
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 Bá mi pa olùfisùn lẹ́nu mọ́.
Father, keep silence my accuser.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Bí gbọ́, Sátánì ó máa ń lọ síwájú Olúwa.
It says that the devil do go before God and he do accuse us or report us.
Ó ló máa ń fẹjọ́ wa sùn gbogbo ìgbà. Bí pé olùfisùn ni.
He's an accuser.
Ó máa wá oníṣẹ́ òṣè òṣè ẹ̀ ṣe ọmọ tó ẹ̀ tó pè lọ́mọ nìyẹn o.
That is someone who you
Ẹni tó sọ pé ó fẹ́ fún lówó nìyẹn, tó fẹ́ dá òṣè.
You want to give money.
Ó rí nǹkan tó ń ṣe.
You see what he's doing.
Òṣè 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 wo ọmọ rẹ, òṣè wo ọmọ tó sọ pé ó pè lọ́mọ. Olùfisùn ní.
He's an accuser.
Ó máa ń lọ síwájú Olúwa láti fi wá sùn.
He goes before God to accuse us.
Ṣùgbọ́n àwa ní ẹnìkan o.
But we have somebody that fight for us.
Èyí tí ń ṣe agbẹjọ́rò. Our advocate, agbẹjọ́rò wa.
Our advocate.
Èyí tí ń ṣe Jésù.
Who is Jesus Christ?
Èyí tó ń gbẹ́jọ́ rẹ rò.
That advocate for us.
Èyí tó ń gbẹ́jọ́ ọmọ rẹ rò. Gbà Olúwa má ṣe bẹ́ẹ̀ yìí bí mo kú nítorí ẹ̀ ni o. Rántí kí mo fi ẹ̀jẹ̀ mi rà á padà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́lọ́wọ́.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ kó wẹ àṣírí dè mi.
Let your blood wipe out my Make me new.
Sọ mí dọ̀tun lọ́wọ́lọ́wọ́. Sọ mí dọ̀tun lọ́wọ́lọ́wọ́.
Make me new.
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 Sọ mí dọ̀tun lọ́wọ́lọ́wọ́.
Renew my life.
Sọ mí dẹni ọ̀tọ̀.
Make me a different person.
Sọ mí dẹni ọ̀tọ̀, tún mi ṣe.
Father, renew my life.
Wẹ̀ mí, wẹ̀ mí, wẹ̀ mí, wẹ̀ mí, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí.
Use your blood to wash me.
Ẹ̀jẹ̀ kó wẹ̀ ayé mi.
Use your blood to wash my life.
Ẹ̀jẹ̀ kó wò mí sàn.
Use your blood to wash my life.
Ẹ̀jẹ̀ kó tún mi ṣe.
Use your blood to wash my life.
Ẹ ká ẹ orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ẹ̀mí Jésù wọnú mi lọ.
Jesus, come into my life.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ẹ̀mí tí bẹnu Jésù wọnú mi.
Spirit in my life, come upon my life.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ẹ̀mí Jésù wọnú mi.
Jesus, come upon my life.
Ẹ̀mí Jésù. Ẹ̀mí Jésù kó wọnú mi.
Jesus, come upon my life.
Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀mí Ọlọ́run kó wọnú rẹ. Ẹ̀mí Ọlọ́run kó wọnú rẹ. Ẹ̀mí Ọlọ́run kó wọnú wa.
Come into my life.
Ìkàbà nsotoli amakaya, ẹ̀mí Jésù kó wọnú mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára ńlá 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 o. Agbára ńlá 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 ńlá. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ó agbára ńlá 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 ńlá. Agbára ńlá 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 ńlá. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ṣọkàn rẹ payá níbi tó wà yẹn sẹ́. Mo fẹ́ kó wo Jésù.
Lajú afọ́jú. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Ó agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára ńlá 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 tó gbógun mi. Agbára ńlá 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 tó já gbogbo ìdè nínú ayé sẹ́. Agbára ńlá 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 tó tó orí ẹni ṣe. Agbára ńlá tó ṣèyanu lọ́jọ́ wọn níṣẹ́. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀. Ó yá fara. Agbára ńlá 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 Jésù. Agbára ńlá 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 kábíyèsí. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára ńlá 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 o. Tó bà gbogbo ogun jẹ́, tó bà gbogbo ọ̀rọ̀ fún Sátánì jẹ́. Tó sọ gbogbo ògbéṣe òkú dasán nínú ayé àwọn èèyàn. Agbára tó ń bẹ ní orúkọ Jésù. Agbára ńlá o. Lè súnmọ́ agbára mi bàbá mi o. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀ ló fọhùn lọ́jọ́ wọn ni. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù ló pa gbogbo ègún rẹ́. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù tí ń tún ayé ẹni ṣe lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù tí ń ra ayé ẹni padà. Kábíyèsí. Agbára ńlá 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 o. Agbára ńlá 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 ńlá. Ọlọ́run, agbára tó gbà ṣẹ́yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀. Óyá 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 ó agbára jẹ́wọ́ ìgbàgbọ́ rẹ nìyẹn. Óyá sọ bẹ́ẹ̀. Agbára ńlá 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 ńlá, agbára ńlá, agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà. Orí ayá yẹ́yẹ́yẹ́ yàrá. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀. Óyá óyá, agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà. Ìrì ọmọ kàsátẹ̀lẹ̀ mọ̀kàfà. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀. Óyá óyá, agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà. Óyá wípé agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀. Óyá óyá, agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀. Ó dandan kéèyàn jẹ́wọ́ ìgbàgbọ́ yẹn.
It is a must for you to confess.
Ó dandan kéèyàn wí bẹ́ẹ̀.
It is a must for you to say so.
Ìgbàgbọ́ pé mo gba Jésù gbọ́ láì jẹ́wọ́ ẹ̀ fúnra rẹ̀, ìyanu kankan ò ní ṣẹlẹ̀.
Believe without confessing Jesus does not bring any miracle.
Ọ̀pọ̀lọpọ̀ ó rò pé wòlíì kan ló máa gbàdúrà fún ẹ.
Some thought some prophets will pray for you.
Bàbá yẹn lágbára gan.
The God is so powerful.
Láì ní ìgbàgbọ́ tiẹ̀, irọ́ ló pa.
Without your own faith, there's nothing that will happen.
Láì ní ìgbàgbọ́ tiẹ̀ gbogbo láì jẹ́wọ́ Jésù yẹn, irọ́ ló pa o.
Without you confessing Jesus, nothing will happen.
Kò sí nǹkan kan níbi kankan. Hallelujah.
Hallelujah.
Njọ́ kan mo wo fídíò kan.
There was the day I was watching one video.
Àti mi mọ̀ bóyá ẹ ti wò rí. Ìránṣẹ́ Ọlọ́run kan wà níbì kan.
There was a prophet somewhere.
Àánú àdàbí dẹ́ pé debate ni.
It's like they were now debating.
Ẹ wà mẹ́kọ̀ ọ̀la ẹ̀ bẹ́yẹn. Ẹni á gbé afọ́jú wá.
He now brought the blind man, a blind man.
Ó gbé afọ́jú wá fún ìránṣẹ́ rẹ̀ pé tó bá pé Jésù tó sọ yẹn kó lajú afọ́jú máa yìí.
He brought a blind man before To test if that Jesus really exists.
Ẹ pé ṣé Jésù ló sọ pé Jésù làwọn ẹ lajú afọ́jú ẹ tó wà níbi ẹni tó fọ́jú lajú ẹ.
That let this Jesus open the eyes of this man.
Níjọ́ tí mo fídíò yẹn mọ̀ pé ìyanu kankan rẹ̀.
I know that nothing can happen.
Pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
There's nothing that can happen.
Torí pé ìgbàgbọ́ ẹni tó fẹ́ lajú yẹn gan, tó jẹ́ afọ́jú yẹn gan.
Because the man even in question, the blind man,
Ìgbàgbọ́ afọ́jú yẹn gan kò rọ̀ mọ́ Jésù.
does not even tie with Jesus Christ.
Àwọn tó jókòó síbẹ̀, ìgbàgbọ́ wọn ò kò, the atmosphere is not atmosphere of faith.
The atmosphere here is not.
Ìpéjọ yẹn kò sí ìgbàgbọ́ nú ẹ̀.
There is no gathering of faith there.
Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀.
There is nothing that can happen.
Kò sẹ́ni tí ìyá tó Jésù ṣèyanu ayé ẹ̀.
There's nobody that Jesus did miracle in his life.
Ohun kan ni Jésù máa kọ́ bèèrè lọ́wọ́ wọn.
God will surely ask you a question.
Ìjẹ́ o gbàgbọ́?
Believe.
Ìjẹ́ o gbàgbọ́?
You believe.
Láìsí ìgbàgbọ́ kò sí nǹkan.
Without faith, nothing can
Ó iná jáde lẹ́nu wọn, iná jáde lẹ́nu wọn, kò irọ́ ní gbogbo ẹ̀.
Even when fire comes out, it cannot happen.
Kò lè ṣẹlẹ̀. Ìgbàgbọ́ wọn máa ń rọ̀ mọ́ ni.
The faith needs to tie together.
Ibi arábìnrin tí ó orísun ẹ̀jẹ̀ yẹn, Jésù ò tiẹ̀ mọ̀ kó wà ń bẹ̀.
The woman with the issue of blood,
Ṣùgbọ́n ó ti pinnu nínú ọkàn rẹ̀ pé tó o bá ti fọwọ́ kan Jésù, ìyanu á ṣẹlẹ̀.
he knows in his mind if I can touch the Miracle will happen.
Mo ní mo ti jókòó síbi kan rí.
I was once sitting down somewhere.
Kò ṣe pé wọ́n ní, kò ṣe pé story ohun tẹ́lẹ̀ mọ̀ ni o máa tún sọ torí ohun tí mo fojú ara mi rí ni o.
Something that happened.
Kò yẹ kí pásítọ̀ kan sọ̀tàn fún mi o pé mo ẹ wọ́n sọ̀tàn sọ fún mo ibi màmá yẹn jókòó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí.
The woman sat down before me.
Mi lè gbàgbé màá aṣọ funfun màmá yẹn wọ̀ báyìí. Ó ti pẹ́, ọ̀rọ̀ tí mo sọ is more than 30 something years báyìí o, more than that. Mo bọ́ ṣe ń gbà, ẹni tó ń gbàdúrà lọ́ọ̀kan ọ̀kan ló wà.
The woman praying, it was even in the
Pásítọ̀ tó ń gbàdúrà lọ́ọ̀kan ó tiẹ̀ jìnnà.
The woman was so far.
Ṣùgbọ́n lójú ẹsẹ̀ màmá yẹn pariwo, "Mo ríran o."
But immediately,
Torí pé ìgbàgbọ́ màmá yẹn rọ̀ mọ́ ibi tó wà.
Because the faith of the woman Where I am, My miracle will happen.
Pé níbi tó ń wà yìí, ìyanu òun ó ṣẹlẹ̀. Ìgbàgbọ́ rẹ láti rọ̀ mọ́.
Your faith has to
Sọmọ ẹgbẹ́ tí mo pé nǹkan kan ò arákùnrin ò lè lajú.
The idea that that thing can happen.
Ṣùgbọ́n ìránṣẹ́ yẹn ló fi ìtara sí pé, "Ah, Ọlọ́run wá ṣe ìyanu lẹ́ni, wá ṣe ìyanu lẹ́ni." Ìkọ̀sí nǹkan tó ṣẹlẹ̀ o.
Nothing happened.
Gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ṣe yẹ̀yẹ́.
Everyone was
Èmi mọ̀ bá Ọlọ́run ò sì yí padà.
God didn't change.
Mo ní Jésù Olúwa wa, Jésù tó jẹ́ Ọlọ́run, ó wà níbì kan náà.
Our Jesus Christ. Jesus who is our Is there.
Afọ́jú kan náà wà bẹ́ẹ̀.
There was a man.
Afọ́jú yẹn, ó rí pé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, wọ́n ń wò pé kò sí nǹkan kan níbí.
The other were looking at the blind man.
Wọ́n wò pé kò sí nǹkan kan níbí.
They were looking at there's nothing.
Gbogbo àwọn tó yí ká pé ìgbàgbọ́ wọn ò rọ̀ mọ́ anything.
Their faith never tally or
Ohun tí Jésù ṣe ni pé ó mú ẹni ẹ kúrò.
He just brought out the person.
Ó mú kúrò ní àárín yẹn.
Brought out the person.
Because the atmosphere is not atmosphere of faith.
Just be torí pé àyíká yẹn kò wà nínú ìgbàgbọ́.
Kò yẹ pé kò lágbára lórí ẹ̀.
Not
Ṣùgbọ́n arákùnrin yẹn ló focus lórí.
He placed his focus on He asked if he believes.
Ó bèèrè lọ́wọ́ pé ṣó gbàgbọ́? Ó ló gbàgbọ́.
He said he believes.
Ìyanu ṣẹlẹ̀.
And miracle happened.
Wọ́n ní Jésù wà mí kò lè ṣe ohunkóhun.
He said there Jesus was somewhere, he could not do anything.
Because ìgbàgbọ́ àwọn èèyàn ò rọ̀ mọ́ nǹkan kan.
Because the faith there are not enough.
Ìgbàgbọ́ rẹ ní ó mú ìyanu wá.
The faith that will bring down the miracle.
Kò ṣe ẹni tó lọ bá o.
It's not the person that
I'm not saying that he cannot help you. I'm not saying that. I'm not denying putting a man of God. God have set them to be there for you. But there's a faith that connect. Ìgbàgbọ́ tó máa ń spark ìyanu. Tá a wà bí tá a gbàdúrà tí tó ní ìgbàgbọ́, kò sí nǹkan kan.
If you don't have faith, nothing will happen.
Olùmọ̀ àbẹ̀rẹ̀ mi àwọn ọmọ ti gbàdúrà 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 tí àwọn gbà gbà bó ṣe ń gba bíbí mọ̀ ní àsìkò ló ń gba funfun, ló ń gba red pé tí ò sí ìgbàgbọ́ kò sí nǹkan kan bẹ́ẹ̀.
If there is no faith, there is nothing.
Mo fẹ́ ká ní ìgbàgbọ́ láàárọ̀ yìí pé agbára kan wà nú ẹ̀.
Just to have faith. That there is a power.
Èyí láti jẹ́wọ́ ẹ̀.
You have to confess.
Pé agbára kan wà nú ẹ̀jẹ̀ rẹ̀ èyí tó ń pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́.
The power in the blood Cleans up.
Agbára kan wà nú orúkọ rẹ̀ èyí tí tú ayé ẹni sílẹ̀, èyí tí ń já ìdí ayé ẹni.
Power in the
Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ fún ìyanu mi lónìí.
My Lord, my faith
Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ fún ìṣẹ́gun mi lónìí. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ fún ìdáǹdè mi lónìí. Olúwa, fi agbára rẹ hàn. Olúwa, fi ìyanu rẹ hàn nínú ayé mi. Tí gbogbo tó ń dààmú ọkàn mi, ìpòrúurú ọkàn mi lónìí yóò parẹ́. Àwọn sọ́dà orúkọ Jésù. Màtórí àmàṣíkè tẹ́lẹ̀ àmàkó ṣàtẹ̀yàwá. Àbálá ńlá ló gbàgbà pé Jésù yẹn pé your faith rest on him. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́.
Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ orúkọ rẹ. My faith is in you, O God. My faith is in your blood. My faith is in your name. Ọmọlọ́run lànà orúkọ Jésù. That your faith is in him. That your faith in his word. Ikadole masito barusheketiaba. Lirendo sito liamakatayabo. Livrendo sikedebo. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Tó o bá ní, o lè fẹ́ kókó ràn ìgbàgbọ́ rẹ lọ́wọ́.
If you don't have, You may say you should aid your faith.
Arábìnrin kan sọ ó ní Ọlọ́run ràn mí lọ́wọ́. Ó ní, "Do you believe?" Ah, ó ní ran àìgbàgbọ́ mi lọ́wọ́.
Say, "Help my unbelief."
Ó ní kó ràn lọ́wọ́ pé ó lè má tó, ṣùgbọ́n tó o bá tó, sọ pé kó ràn lọ́wọ́.
Help my
Mo mọ̀ pé Ọlọ́run ó sì ran àìgbàgbọ́ rẹ lọ́wọ́. The faith, ó ní by faith we receive. Ó ní ẹnikẹ́ni tí ò bá gbà, kó rò kó kò lè rò kó ń gbà lọ́wọ́ Ọlọ́run. Kò bá àwòṣe, kò bá parí funfun, kò parí red, kò parí blue, tí ò sí gbàgbọ́ mẹ́. When there is a doubt, ó ní ẹ sọ fún ẹni yẹn kò lè rò kó ń gbà.
That person cannot receive anything from God when you doubt.
Ó ní ẹni tó ó ní ẹni, let's follow the principle of God and get a great result. It's not a magic.
Ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà Ọlọ́run láti rí ìyanu Ọlọ́run.
It's not a magic.
Kì í ṣe abracadabra.
Kò kankan. He get to that place of your faith when your faith is in God. When your total rest on Him. Tí ìgbàgbọ́ bá ti rọ̀ mọ́ Ọlọ́run náà, àwọn tó gbẹ́kẹ̀lé, there's one thing that they have said. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní ojú kì yóò tì wọ́n.
Those who trust the Lord shall not be put to shame.
Ìdánilójú ìgbàgbọ́ ni pé ó pé gbà pé Ọlọ́run mo gbẹ́kẹ̀lé, ojú ò sì ní tì mí.
That is the assurance of faith.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the
Olúwa, sọ agbára rẹ di mímọ̀ ní ayé mi lónìí.
Made known in my life.
Olúwa, sọ agbára di mímọ̀ ní ayé mi lónìí.
Power known in my life.
Olúwa, sọ agbára di mímọ̀ ní ọ̀nà mi lónìí.
Power known in my life.
Olúwa, sọ agbára di mímọ̀ ní iṣẹ́ mi lónìí.
Power known in my job.
Ìwọ agbára Ọlọ́run di mímọ̀ ní ọ̀nà mi.
Be made known in my
Ìwọ agbára Ọlọ́run di mímọ̀ lórí ayé mi.
Power of God made
Ìwọ agbára Ọlọ́run di mímọ̀ lórí ayé àwọn ọmọ mi.
God made known in my
Ìwọ agbára Ọlọ́run ayé mi padà.
In my life.
Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù.
Of the Lord.
Olúwa, sọ agbára rẹ di mímọ̀ ní ayé mi.
Make your power known in my life.
Olúwa, sọ agbára rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi.
Make your power Job.
Olúwa, sọ agbára rẹ di mímọ̀ ní ọ̀nà mi.
Make your power known in my journey.
Agbára rẹ kó di mímọ̀.
Let your power be made known.
Jẹ́ kí agbára rẹ kó di mímọ̀ lórí ayé mi.
Let your power be made known over my journey.
Agbára kó di mímọ̀.
Let your power be made known.
Kó di mímọ̀ lórí ọ̀nà mi.
Let it be made known in my Let your power be made Let your power be made known in my Let your power be made in my journey.
Agbára kó di mímọ̀. Kó di mímọ̀ lórí iṣẹ́ mi. Agbára kó di mímọ̀. Kó di mímọ̀ ní ọ̀nà mi. Agbára Ọlọ́run kó di mímọ̀.
Power of God be made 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 Power of God be made.
Agbára Ọlọ́run kó di mímọ̀. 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 Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù.
Call tell Jesus.
Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọ ire jáde sórí ayé mi.
The blood of Jesus. Speak good unto my life.
Ẹ̀jẹ̀ Jésù fọhùn nítorí tèmi lónìí.
Speak, the blood of Jesus speak for my life.
Ẹ̀jẹ̀ Jésù fọhùn nítorí tèmi.
The blood of Jesus speaks for me.
Ẹ̀jẹ̀ Jésù fọhùn nítorí iṣẹ́ mi.
Speak for my business.
Jẹ́ kí iṣẹ́ mi kó ní ìyanjú lónìí.
Let my business,
Jẹ́ kí iṣẹ́ mi kó ní ìyanjú.
Let there be success in my business.
Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ọ̀rọ̀ mi.
The blood of Jesus speaks for my life.
Mo fẹ́ kí ẹ̀jẹ̀ kó address case lónìí.
I want that your business will be addressed by the blood of Jesus.
A ti ń wá láti jọ yẹn. Mo fẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó dá sí nǹkan tó ń sọ yẹn.
Let the blood of Jesus come to intervene.
Kí ẹ̀jẹ̀ Jésù kó dá sí ọ̀rọ̀ yẹn.
Let the blood of Jesus come to intervene.
Kí ẹ̀jẹ̀ Jésù kó fi agbára hàn lórí ọ̀rọ̀ yẹn.
The blood of Jesus says, speak for my life.
Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ọ̀rọ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ọ̀rọ̀ mi.
The blood of Jesus speaks for my life.
Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí iṣẹ́ mi.
The blood of Jesus speaks for my The blood of Jesus speaks for my
Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí àìní mi gbogbo. Ẹ̀jẹ̀ Jésù fọhùn ní gbogbo ọ̀nà mi.
Speak in every way of my life.
Ẹ kó orúkọ Jésù ni pé kí ẹ̀jẹ̀ náà kó fọhùn.
I want to call upon the The blood of Jesus You know what you do.
Ó mọ ohun tó ń gbàdúrà fún. Ó mọ ohun tó ń sọ.
You know what you say.
Ẹ sì mọ ohun tẹ́ ń béèrè fún.
You know what you asking.
Mo fẹ́ kí ẹ̀jẹ̀ náà kó fọhùn.
Let the blood speak.
Ẹ̀jẹ̀ náà kó fọhùn.
Let the blood speak.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn fọhùn.
Let the blood speak.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn fọhùn lórí ayé mi, lórí ayé ọmọ mi, lórí iṣẹ́ mi.
Let the blood speak. Over my life. Over my life. Over my business.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn fọhùn. Ọmọ náà ńlá ló gbàdúrà kí ẹ̀jẹ̀ náà kó fọhùn, kí ẹ̀jẹ̀ náà kó fọhùn, kó ra ayé rẹ padà, kó ra ayé ọmọ rẹ padà, kó ra iṣẹ́ rẹ padà, kó ra ọ̀nà rẹ padà. Ẹ̀jẹ̀ Jésù fọhùn. Ra ayé mi padà lónìí, ra iṣẹ́ mi padà lónìí, ra ayé ọmọ mi padà lónìí, ra ilé mi padà lónìí.
My life.
Ó yá, porúkọ Jésù yẹn. Ẹ̀jẹ̀ Jésù fọhùn nítorí mi, fọhùn nítorí mi, fọhùn nítorí mi.
Blood of Jesus. For me.
Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Bá àìní mi pàdé.
Speak unto my finances,
Àìní mi.
my provision, my poor position.
Olúwa, bá àìní mi pàdé.
Father, speak against it this morning.
Ẹ pé Olúwa, bá àìní gbogbo mi pàdé.
Father, meet all my needs today.
Èmi ò mọ ẹlòmíì bá ṣe wà báyìí, ẹlòmíì ń gbàdúrà ọmọ ni.
Some people are children.
Ẹlòmíì, ohun tó ń gbàdúrà fún ní ọkọ ni.
Some people are asking for husband.
Ẹlòmíì tó ń gbàdúrà fún àṣeyọrí ni.
Some are asking for success.
Ohun tèmi ń béèrè fún yàtọ̀ sí ohun tẹ́yin ń béèrè fún.
What I'm asking is different from what you are asking.
Ohun tẹ́yin sì ń béèrè fún yàtọ̀ sí ohun tèmi ń béèrè fún.
What you are asking is different from mine.
Ṣùgbọ́n agbára Ọlọ́run ká gbogbo ẹ̀.
But the blood of Jesus can do everything.
Ìyẹn mo fẹ́ kó wá sọ sẹ́.
That is what I want you to say.
Ọlọ́run, bá àìní mi pàdé.
Lord, speaks to my needs.
Olúwa, bá gbogbo àìní mi pàdé.
Speaks to my needs.
Ọ̀rọ̀ mi yìí, jẹ́ ó ní ìyanjú.
Let my word. Let there be solution.
Ọ̀rọ̀ mi yìí, jẹ́ ó ní àtúnṣe fún mi.
To my life, let there be solution. Let there be renewal of status.
Ọ̀rọ̀ mi yìí, jẹ́ ó ní ìyanjú.
This is my life. Let there be solution.
Ọ̀pọ̀lọpọ̀ ayé ti parí ọ̀rọ̀ rẹ̀.
Some people's lives are condemned already.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ju ayé ẹ̀ sókun o.
Some people's lives are thrown into ocean already.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ka ayé ẹ̀ mọ́lẹ̀ o.
Some people's lives are buried already.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbé orí ẹ̀ lọ sínú ibojì.
Some people's lives are buried already.
Ẹlòmíì, wọn ti gbé eré ayé ẹ̀, ẹni tó múrí eyín ẹ̀ dání, ó gbé lọ sínú ibojì ni.
Goodness of some people's lives are buried already.
Owó ní filẹ̀, owó ní filẹ̀, owó ní filẹ̀, ó sì gbé lọ bẹ́ẹ̀.
And he died like that.
Ó wá pẹ́ni tí ó gbà á.
Now who will save it?
Ṣùgbọ́n alágbára kan lè gbà á.
There is one powerful Who is Jesus Christ?
Òun náà ni Jésù. Ọba tó lágbára lórí ohun gbogbo.
The one who has power over every situation.
Ọba tó lágbára lórí ohun gbogbo.
The one who has power over every situation.
Ọba tó lágbára lórí ohun gbogbo.
The one who has power over every When even everything is destroyed.
Kí láyé sọ pé òun ti bàjẹ́ lórí ọ̀rọ̀ rẹ? Kí láyé sọ pé àwọn ti yí dànù pátá?
What is it that they say there's not
Kí ló ogun ilé sọ pé kò lè ṣeé ṣe mọ́?
What is it that they say is not
Kí ni májẹ̀mú wo láyé ẹni takọ́ta ayé rẹ bọ̀ pé ò lè bọ́ mbẹ̀?
What covenant is that you not
Ṣùgbọ́n agbára kan ń bẹnu ẹ̀jẹ̀ Jésù.
Power in the blood Father, provide solution to my problem.
Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, bá àìní mi pàdé.
Speak to my need.
Àìní mi lónìí.
To my need.
Èyí tó fún mi ní ìṣẹ́gun.
That will give me victory.
Èyí tó dá ògo padà fún mi.
My glory.
Èyí tó mú ìlérí ṣẹ.
That will make
Èyí tó fi ìrọ̀rùn fún ayé mi. Olúwa, bá àìní mi pàdé. Èyí tó fún mi ní ìṣẹ́gun yìí. Èyí tó mú mi débi ayọ̀ mi. Ọmọ náà lanu gbàdúrà. Ó yẹ, ó yẹ kó orúkọ Jésù. Ìkàdórí àmàkó bẹ̀rù ṣèkételé àbá. Ọba tó pọ̀ ní pàtàkì, Olúwa, bá àìní mi pàdé. Ọmọ náà kó orúkọ Jésù dáadáa. Olúwa, bá àìní mi pàdé. Ọmọ náà bá àìní mi pàdé lè bẹ̀rù sọ̀tòlì àmàkìtà yàrá. Olúwa, bá àìní mi pàdé, gbogbo àìní, gbogbo àìní ayé àwọn èèyàn yìí pàdé. Ẹni tó ń wọ́ ọmọ, ẹni tó ń wọ́ ọkọ, ẹni tó ń wáṣẹ́, ẹni tó ń wá ilé ìwé ìgbélú, Ọlọ́run alààyè, ẹni tó ń wá ìṣeyọrí, ẹni tó ń wá ìwòsàn. Olúwa, bá àìní gbogbo pàdé ní àárọ̀ yìí ní orúkọ Jésù. Olúwa, bá gbogbo àìní pàdé gbogbo ní àárọ̀ yìí. Every need of our life in the name of Jesus. Father, meet everyone upon their needs, oh God. Father, in the name of Jesus, meet us at the point of our need. Ikababa soto yagaba, ripatoria masiko toria makapayaba, lemprendo sike tele makote usetelebo, matoria makote usekeyaba. Olúwa, bá àìní mi pàdé repatutẹ̀yà, lemprendo sike tele makate. Ọ̀nà ńlá ló gbàdúrà mẹ́kọ̀ọ́ pẹ̀lú soto yaba. Bá àìní gbogbo pàdé lónìí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó ní gbogbo àwọn tó tọ̀ wá nígbà ayé ẹ̀.
Everyone that comes to him during his lifetime, when he was still alive,
Ìgbà tó wà nínú ayé yìí, ìgbà tó rìn káàkiri ayé,
when he was still on this earth, he said all of them went with joy.
ó ní gbogbo wọn ló fi ayọ̀ lọ. The principle has not changed.
Ọ̀nà yẹn ò tí yí padà.
He is still alive.
Ó ṣe wà láàyè sílẹ̀.
Pé ìgbà tó wà ní ayé yẹn nìyẹn náà, gbogbo ó wà, agbára rẹ̀ wà síbẹ̀síbẹ̀.
Power still holds till now.
Ẹ pé orúkọ Jésù sẹ́.
Call upon the name of Jesus.
Ọlọ́run, mo tọ̀ wá sẹ́.
Lord, I have come unto you.
Bá àìní mi pàdé.
Speak to my needs.
Yanjú ọ̀rọ̀ iṣẹ́ yìí fún mi.
Let there be solution to my problem.
Òun náà mo fẹ́ kó sọ pé iṣẹ́ ni bẹ̀ sọ pé ọ̀rọ̀ iṣẹ́ yẹn ni o.
Job, can you tell him?
Pé ọ̀rọ̀ ọkọ yẹn ni bẹ̀ sọ ọ̀rọ̀ ọkọ yẹn ni o.
Can you tell him?
Yanjú ọ̀rọ̀ ọkọ fún mi, bàbá.
I have solution to my husband.
Yanjú àìsàn yìí fún mi sẹ́.
Have solution to my sickness.
Yanjú ilé ìwé ìgbélùú fún mi.
Let there be solution to my green card.
Yanjú àṣeyọrí fún mi.
Let there be solution for me.
Yanjú ilé mi fún mi.
Let there be solution to my
Olúwa, bá àìní mi pàdé. Àìní mi lórí ọmọ yẹn bá pàdé. Olúwa, bá pàdé.
Father, meet me.
Olúwa, bá àìní mi lórí ọmọ pàdé.
Meet me at the point of my need.
Olúwa, bá àìní mi lórí ọmọ tó ń gbàdúrà fọlọ́run fún ẹ. Ó yá, Ọlọ́run lánàá, ó gbàdúrà orúkọ Jésù. Olúwa, bá gbogbo àìní pàdé lónìí ní orúkọ Jésù. Olúwa, bá gbogbo àìní pàdé lónìí. Gbogbo àìní gbogbo. Somebody mention those things to God. You know what you are praying for.
Ẹ̀mẹ́ntẹ́ ń gbàdúrà fún, ohun tẹ́ ń béèrè fún, Olúwa bá gbogbo àìní pàdé ní orúkọ Jésù. Wọ́n tó bá àìní wọn pàdé lọ́jọ́ yẹn, èyí tí gbogbo wọn fi ayọ̀ lọlé. Mo fẹ́ kí àwọn èèyàn yìí kó rí ìyanu. Mo fẹ́ kí ògo kó bú jáde. Mo fẹ́ kí Ọlọ́run kó farahàn. Ọlọ́run, orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa kábàrà, Olúwa bá àìní pàdé. Gbogbo àìní gbogbo, Olúwa bá gbogbo àìní pàdé. Gbogbo àìní gbogbo, Olúwa bá gbogbo àìní pàdé. Gbogbo àìní gbogbo ní orúkọ Jésù. Olúwa bá gbogbo àìní pàdé. Lábẹ́ oṣù tó dámàkà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa tú ayé mi sílẹ̀.
Father, free my life.
Kò bá jẹ́ okùn bàtà lọ́ fi so.
Free my life from every entanglement.
Ó ní tí mo kàn sọ yẹn ni, ó ní tí mo sọ.
You know what I'm saying?
Kò bá jẹ́ okùn bàtà lọ́ fi so ayé ẹni mọ́lẹ̀.
Even if you are tied with shoe
Lẹ́sà ṣu. Kò bá jẹ́ okùn bàtà.
Even if you are tied with
Tó bá sọ okùn bàtà lásán, kò bá jẹ́ okùn bàtà lọ́ fi so mọ́lẹ̀. Ọlọ́run tú lónìí.
Father, remove it today.
Ẹni táyé bá di ayé ẹ̀ mọ́lẹ̀, á kàn máa ṣe rábaràba ni.
Whoever is tied down, will just be moving up and down.
Mi àwọn kan try kíní, wọ́n ní kí n wá lánàá, wọ́n ní kí n wá lónìí. Tí lọ sọ́dọ̀ máa yẹn, wọ́n ní kí n padà wá. Mo ti dáwọ́ lé kíní kan, mo ti mọ̀ sọ pé kí n tẹ̀ tún lọ síbì kan, kí n tún ṣe business kan, wọ́n ní mẹ́tún rò ìṣòro tó ń jẹ ní ìsìn. Wọ́n tẹ̀ ní kí n wá gbà. Mo ti pàdé lọ́ọ̀yà kan yẹn ní wà ní ológbó náà. Mo tún lọ sí ṣọ́ọ̀ṣì kan, mo tún gorí òkè kan, mo tún fò kalẹ̀ bẹ́ẹ̀. Mo sọ wọ́n ti fún lé kí n gbà wọ́n. Á kàn máa bá kiri ni.
You just be wondering about.
Àfi tí Ọlọ́run, àfi tí ìtúsílẹ̀ yẹn bá ṣẹlẹ̀.
Except if that deliverance comes in.
Àfi tí ìtúsílẹ̀ yẹn bá ṣẹlẹ̀.
Except if that deliverance comes in.
Ẹ pé orúkọ Jésù Olúwa tú mi sílẹ̀.
Call upon the name of Jesus wherever you are. Lord, deliver me.
Olúwa fún mi, Olúwa tú mi sílẹ̀.
Lord, deliver me.
Olúwa tú mi sílẹ̀.
Lord, deliver me.
Ẹni Ísírẹ́lì, tú mi sílẹ̀.
The Holy One of Israel, deliver me.
Ẹnìkan, mo ṣe ń gbàdúrà yìí, orúkọ mo ń wo last name, ó fẹ́ jẹ́ bí ho. Mo fẹ́ kó gbàdúrà, ọmọ F wà ń bẹ̀ o, ṣùgbọ́n ho parí ẹ̀. Bẹ́ẹ̀ kó orúkọ ho parí ẹ̀, bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa.
I want you to pray very well.
Olúwa, Olúwa, Ọlọ́run tó pọ̀ nípa agbára.
You that is mighty in power.
Olúwa tú mi sílẹ̀.
Lord, deliver me.
Ìtúsílẹ̀ kó jẹ́ tèmi lónìí.
Let deliverance be mine.
Lọ́wọ́ àìsàn gbogbo.
From every sickness.
Lọ́wọ́ ìgbèkùn gbogbo.
From every bondage.
Lọ́wọ́ ẹni tó rógo tó gbógo rẹ̀ jà.
Whosoever is dealing,
Ẹni tó rí ògo ayé ẹ pé, ah, ọmọ ògo máa wà lórí ẹ o.
Whosoever is dealing against my glory.
Ògo máa wà, ọkàn ẹ má máa balẹ̀ lé ọkọ láyé o.
Whosoever is dealing against my glory.
Inú ẹ máa dùn dáadáa o. Ẹ bí orúkọ Jésù.
In the name of Jesus.
Olúwa tú mi sílẹ̀.
Lord, deliver me.
Tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn gbogbo.
Deliver me from every bondage.
Tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn gbogbo.
Deliver me from every bondage that have been tied with.
Èyí tí ayé fi ayé mi sí. Èyí tí ayé fi iṣẹ́ mi sí.
That have been tied down with.
Èyí tí ayé fi ìrìn àjò mi sí.
That have been tied down with.
O ti ń ka ọdún tó ti wà ń bẹ̀.
Counting years.
Kàdóyà máa kó sàkà. O ti ń ka ọdún tó ti wà ń bẹ̀.
Been counting years.
Ṣùgbọ́n ọ̀nà àbáyọ ò tí ì làṣẹ́.
There's no solution.
Ó yá, tú mi sílẹ̀.
Lord, deliver me.
Gbogbo tí ayé fi di ayé mi.
With everything I'm tied down with.
Olúwa tú mi sílẹ̀. Ó ní ìdílé ọmọ Ọlọ́run ṣe wá láti pa gbogbo iṣẹ́ èṣù jẹ́.
That is why Destroy every work of Every work of devil that
Gbogbo iṣẹ́ èṣù tó di ayé mi. Gbogbo iṣẹ́ èṣù tó de ìrìn àjò mi. Ó yá, ìwọ ìtúsílẹ̀ fara, Ọlọ́run fara. Ó yá, fara lọ́rọ̀. Tú mi sílẹ̀. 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 Ó yá, Ọlọ́run lànà gbàdúrà. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó nà kí Ọlọ́run kó gbé ọ débi ayọ̀ rẹ ní ọdún yìí o. Lè pẹ́ńdọ̀ sí ká gbogbo iṣẹ́ èṣù kó di asán. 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 Ìkàbà rọ́sọ̀ndọ́lẹ́àbà lè pẹ́ńdọ̀ sí gẹ̀tẹ̀lẹ́màkàtà lè pẹ́ńdọ̀ sí gẹ̀tẹ̀lẹ́mà. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo iṣẹ́ èṣù kó di asán ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ èṣù lórí ayé mi kó di asán. Gbogbo iṣẹ́ ẹni kó di asán lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi. Ohun tí ayé fi di ayé àwọn èèyàn yìí, Ọlọ́run bẹ̀rẹ̀ sí tú. Ohun tí ayé fi di ayé mi tí ò jẹ́ kí ìyanu ẹ̀ ṣẹlẹ̀, tó jẹ́ gbogbo ṣe ń ṣe yẹn kò jẹ́ kó bọ́ sí, tó jẹ́ kó ṣe ń wá tí ò jẹ́ kó rí, ní orúkọ Jésù, tó jẹ́ kí ayé ẹni dààmú. Gbogbo iṣẹ́ èṣù tó di ayé mi, tó di ọ̀nà mi, ní orúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bíbélì ò sọ fún wa pé pé tí èèyàn bá ti di born again, pé èèyàn ò ní rógun mọ́.
Bible didn't tell us that when you are born again, that you not see problem.
Ṣé ò fẹ́ rógun mọ́?
Yá lọ di born again.
That when you are born again, you don't have problem again.
Ẹni tó bá sọ bẹ́ẹ̀ lọ ní gbogbo ẹ̀ o.
Whosoever tells you that is a lie.
Ó lè dìgbà tó di born again lógun ẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀.
If the problem just starts when you become That is the start of the problem.
Ìbẹ̀rẹ̀ ogun ọ̀gá ni born again. Hallelujah.
Hallelujah.
Pé èṣù ò care nípa ẹni tó ní ọ̀rẹ́ yìí lọ. Bọ́ yẹn kọ́, ọmọ yẹn kọ́, àwọn ọmọ mi ni àìfilẹ̀.
Just because Satan did not care about whosoever he has in mind already.
Family yẹn kọ́, àmọ́ wọ̀rí títí mi ni wọ́n náà ṣe mo sì máa pa wọ́n, ṣùgbọ́n jẹ́ kí n sì bọ́ wọn díẹ̀. Á sì pa wọ́n náà kẹ́yìn ni o.
Of course, the end of it is the destruction. But yet he give them time.
Àwọn ti tèmi nìyẹn, àwọn àgbẹ̀.
Those are my fans.
Fi wọ́n lẹ̀, mo ní wọn lọ́wọ́, mo jókòó, àwọn wọn wà lọ́wọ́ mi, máa níjọ́ tí máa bá jùlẹ̀, gbogbo wọn ló máa mọ̀ ṣọwọ́ fún wọn. Àwọn ilé wa ń kọ́ àwọn ní born again, àwọn yẹn gan ni mo fẹ́ kó ló bá mi dáná sí lára. Hallelujah.
Hallelujah.
Pé àbọ̀nì àwọn bọ́ọ̀nì tó pé ọ lè sọ pé òun fàyè ẹ̀ fún Jésù yẹn, kó ló bá mi dààmú ẹ̀ gidi gan. Hallelujah.
Hallelujah.
Tó mọ̀ pé òun ò ní ọ.
He knows that he doesn't own you.
Ó mọ̀ pé o ò sí lọ́dọ̀ tó.
He knows you are dumb. He does not you don't belong to him.
Ó dà kó bá ọjà. Ṣùgbọ́n ìṣẹ́gun dájú fún ọ.
But the victory is sure for you.
Pé kéèyàn jẹ́ born again, kó jẹ́ Christian, kò sọ pé kò ní ogun ò ní sí o.
That you are a Christian does not mean you have problem.
Ó ní ẹ túká, òun ti ṣẹ́gun ayé fún wa ní.
He said, "Rejoice because I conquered the world."
Ó nígbà tí ìwọ bá la iná kọjá.
He said, when you are passing through the fire.
Kí ni mo tún ṣe nínú nígbà tí mo gba Jésù gbọ́?
What am I still doing in the fire?
Nígbà tí wọ́n la omi kọjá, kí mo tún ṣe nínú omi nígbà tí mo gba Jésù gbọ́?
Looking for the water?
Ó lóun á wà níbẹ̀ pẹ̀lú ẹni.
He said, he's going to be there with you.
Kò sọ pé ò ní là kọjá.
He never said you will not pass through it.
Ó ní wàá là kọjá.
He said he's going to be with you.
Mo ti rẹ́ nìkan sọ pé tóun bá gbàdúrà.
I've seen someone that said when he prays, he said, he tells me, he said when I pray,
Fúnra rẹ̀ ló sọ fún mi o. Pé pásítọ̀ ti bá ti gbàdúrà, lógun yẹn máa ń le jù.
That is when the problems become tougher.
Pé tóun bá ti gbàdúrà pé ogun yẹn wá le.
Whenever I pray, that is when And the problem still just starts running.
Ẹni ẹ bá ń sá ń chọ́ọ̀chì. Pé mo ní ogun tí ó pọ̀ ọ̀nà.
He said that is the problem that will kill you.
Because ogun yẹn fẹ́ ṣẹ́ ni.
Because the problem is about to be conquered.
Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé òun ti gbàdúrà, tó bá ti mo gbàdúrà tó wá kíní ẹ̀ tó tún lálàá kíní ẹ̀ kó yẹ kó yẹn tún ṣe, ogun yẹn fẹ́ ṣẹ́ ni.
That is because the problem wants to be conquered.
Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àrílà sọ pé má jẹ́ kó gbàdúrà, má jẹ́ kó gbàdúrà, kí n má tún tọ́ Sátánì.
That is when some people now say, That is not
Kì í ṣe jẹ́jẹ́. Ó ń gas out ni, ó fẹ́ gas out ni.
He's looking for
Ó ti gba lọ́rùn mú.
He's about to deliver or to release your
You have choked him. Ó ti choke ogun yẹn. Ó fẹ́ gas out ni, ó fẹ́ kú. Ogun yẹn fẹ́ kú nìyẹn.
The problem wants to die.
Ìyẹn ni pé kó wá tẹra mọ́ kó gas ẹ̀ out pàápàá.
It's for you to.
Ọ̀pọ̀lọpọ̀ àjùlẹ̀.
That is just some people now.
Á jẹ́ kó tún mí sí.
You now allow him to relax again.
Wà gas ẹ̀ out ni.
You have to gas it out.
Kò tó ó múra dáadáa ní ogun yẹn fẹ́ ṣẹ́ ni.
You have to gas it out.
Ogun tó bá ń nǹkan tó bá ń gbàdúrà sí tógun máa ń le sí.
If you are praying and the problem is becoming tougher,
Òun ṣe kankan ní tó ń hit wọn nìyẹn.
That means something is hitting them there.
Ìwọ́n ló ń túra mú ni, wọ́n ló wà tó àtẹra mọ́ ni.
That means you have to just
Tàbí òun dáná sí wọn rárá ni wọ́n ń gas out nìyẹn. Mo gbàdúrà, gbogbo ogun tó yí ayé rẹ ká lónìí.
Every problem that surrounds your life, everything disturbing your life, everything disturbing your
Gbogbo tó ń dààmú ọkàn rẹ lónìí. Gbogbo tó ń dààmú ìṣe rẹ lónìí. Gbogbo agbára tó ń nawọ́ sọ̀rọ̀ ayé rẹ lónìí.
every powerful man against you, Every powerful man that says you Every covenant, Every strange power, Every strange power, every strange power that wants
Gbogbo agbára tó lóhùn o. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú. Gbogbo ẹ̀mí kẹ́mìí. Gbogbo agbára kágbára. Gbogbo agbára ṣògo dasán. Ayógo dànù àgbògo jẹ́.
I want to turn I want to turn
Àwọn ẹni ṣẹrú. Lórúkọ Jésù. Gbogbo agbára ẹ̀ kó wọlẹ̀.
Swallowed
Gbogbo agbára ẹ̀ kó wọlẹ̀.
Swallowed in the name of
Gbogbo agbára ẹ̀ kó wọlẹ̀.
Swallowed by the ground.
Gbogbo agbára ẹ̀ kó wọlẹ̀.
By the ground.
Gbogbo májẹ̀mú yẹn kó di asán.
Every covenant become nothing in your life.
Gbogbo agbára ẹ̀ kó di asán.
Every power become nothing in your life.
Gbogbo agbára ẹ̀ kó di asán. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi. Ṣàánú mi o, ojú má tì mí. Jésù olóore ọ̀fẹ́. Ó pin kò wọ́. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí.
Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ńlá. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́. Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa Ọlọ́run alààyè.
The living God.
Ogun tí ayé bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí mi.
Every problem that people have assigned unto my life.
Gbogbo agbára tí ayé bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí mi.
Every strange power assigned against my life.
Kò bá jẹ́ ilẹ̀ ló bẹ̀ lọ́wọ́ ẹ̀.
I do not care even if it is ground, even if it is wind,
Kò bá jẹ́ afẹ́fẹ́ ni. Kò bá jẹ́ ohunkóhun tó bá jẹ́ omi ló bẹ̀ lọ́wọ́ ẹ̀ ni.
whatsoever, even if it is water, even if it's your enemy that has been assigned against my life, that should fight against my life.
Kò bá jẹ́ ọ̀rẹ́ rẹ ni. Ìtàn bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí kó bá ayé mi jà. Ẹ mo ní Bálákì àti Bálámù, ó bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé bá mi ṣépè fún wa.
Balak and Balaam were to curse.
Ìtàn yẹn ò yí padà, ohun tó sì ń ṣẹlẹ̀ nínú ayé.
The story didn't change up to now.
Ṣé mother civilization ṣe ó mú ibi kúrò láyé?
Does civilization take away bad thing?
Kò mú iṣẹ́ èṣù kúrò láyé.
Does it take away the evil?
Ẹnìkan lọ ní school tó lọ yan àwọn ọmọ lọ yan àwọn ọmọ ọlọ́mọ pa.
That is somebody that went and killed some children in school.
Sátánì náà lọ pa wọn o.
It's even Satan that killed them. It's still Satan.
Ó fi Sátánì náà lọ pa wọn o.
It's still Satan that killed them.
Pásítọ̀, ìbọn ló fi pa wọn. Sátánì náà lọ pa wọn o.
It's still Satan that killed them.
Sátánì náà ló wọnú ẹni yẹn.
It's Satan that entered into that
Ogun ló wọnú ayé ẹni yẹn tó wọ.
Problem that entered into that Both the killer and the Amen.
Ó jẹ́ pé àwọn ọmọ ènìyàn náà rí. Lórúkọ Jésù, ò ní kàgbákò. Ibi Sátánì bá dúró sí, lórúkọ Jésù, lórí ayé rẹ lónìí, Ọlọ́run yí dànù.
Amen.
Iṣẹ́ Sátánì náà ní gbogbo ẹ̀.
It's the work of devil.
Ah, no, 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 kò ń ṣe ẹ̀mí èṣù, ẹ̀mí èṣù gbáà ni.
Spirit of devil.
No, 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 ẹ̀mí èṣù, oh, no, no, no. Gbogbo nǹkan lè máa sọ pé ẹ̀mí èṣù tèmi gbé sọ pé gbogbo èṣù máa ń pa ni.
Bible says Satan do kill.
Ẹ ó ní to steal, to kill. Èṣù ní ìgbẹ́lẹ́ pé tí èèyàn bá gbàdúrà, ó lè yí dànù.
The work of devil. When you pray, you can turn it.
Ṣèbá àwọn kan náà wà níbẹ̀ tẹ́ pé oògùn kú.
There are some that didn't die.
Tọ́jú àlè ṣe inú ayé èèyàn nìyẹn.
The work of prayer
Ẹ kó yí ibi dànù nínú ayé èèyàn.
turns away evil.
Ẹ pe orúkọ Jésù.
In the name of Jesus.
Gbogbo iṣẹ́ èṣù lórí ayé mi.
Every work of devil in my life.
Gbogbo ohun tó bẹ̀ lọ́wọ́ ẹ̀, ohun tó bẹ̀ ní ọ̀wẹ̀.
Everything that
Pé kó o má rọkọ, pé kó o má rí ilé ọkọ gbé.
I should not have a
Ohun tó bẹ̀ lọ́wọ́ ẹ̀, pé kó o má rọmọ gbẹ́jọ́. Ohun tó bẹ̀ lọ́wọ́ ẹ̀, pé kí ìrìn àjò má gbé ọ́. Ọlọ́run sọ bí asán fún mi lónìí. Ó yẹ yí dànù. Àwọn náà lanu gbàdúrà. Orúkọ Jésù. Ìkàbàrú sàtàrà. Gbogbo ẹni tí ọ̀tá bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí mi, gbogbo ẹni tó fi ara ẹ̀ jì, àwọn tó tún volunteer ara wọn fún ẹ bẹ́ẹ̀ fi àwọn bá yẹ jẹ́. Èmi á dúró tì í, èmi á dúró tì ọmọ ẹ, èmi á dúró tọkọ ẹ, èmi á dúró tì iṣẹ́ ẹ. Gbogbo ẹ̀mí kẹ́mí ìtọ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀, ìkàbàrú sàtẹ́lẹ̀, gbogbo agbára ìtọ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo ìṣekíṣe lè bari kàtàdà lè rọ́bì kòtóyàmà lè brendo singoria lè brendo siketelebo makombe rusekeria lè tẹ̀lé anẹ́rìàdà. Lórúkọ Jésù, Olúwa yí dànù. Búà búà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Kò yẹ pé ntí pásítọ̀ sọ nìkan.
It's not what only what pastor says.
Ọ̀pọ̀lọpọ̀ sọ pé kọ́lọ́run kò tiẹ̀ ṣí ẹ lójú lọ́jọ́ kan.
I just pray that you God should open your eyes one day.
Kó mọ the other side of the things of the spirit.
Kó lè mọ, so that you know the other side of the spirit.
So you know how to pray very well.
Wàá mọ bí wọ́n ṣe ń gbàdúrà.
Ọ̀pọ̀lọpọ̀ ní irọ́ ní gbogbo ẹ̀ sẹ́kù kọ́lọ́run tiẹ̀ ṣí ẹ lójú ńjọ́ kan.
Tell God to open your eyes sometime.
Èmi ò ní kó kí someone should walk in fear.
Mi ò ní kéèyàn kí ó rìn nínú ìbẹ̀rù.
And also I don't believe someone should walk in ignorance.
Mi ò sì ní kó rìn ní òpè.
Ọ̀pọ̀lọpọ̀ people walk in ignorance. You know, it's like also you ignore the things of the spirit.
Mi ò ní kó dá ohun tí ẹ̀mí dànù.
Because Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ fún ọ.
Torí pé Ọlọ́run kò sọ, God did not say that.
Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o.
God didn't say that.
Pé kò dá ohun ẹ̀ Ọlọ́run kankan tó ń ṣe ẹni ẹ̀mí ni.
God whom you are serving is
So how do you want to serve him? You must serve him in the truth and in spirit.
O gbúdọ̀ sìn nínú ẹ̀mí.
You must be faithful to what you believe.
O gbúdọ̀ ní ìgbàgbọ́ nínú nǹkan tó gbàgbọ́.
And also you walk in the spirit with him.
O gbúdọ̀ rìn nínú ẹ̀mí pẹ̀lú rẹ̀.
And if you only walk in the things of the spirit emotionally, you walk in the spirit alone.
Tó bá rìn nínú Ẹ̀mí lásán,
Ẹ̀mí. and you are not walking in truth, kò lè ṣiṣẹ́.
tó wà rìn nínú òótọ́, It won't work.
Ọ̀pọ̀lọpọ̀ di too spiritual. I'm not saying, I'm not going to use the word someone too spiritual. Many of us, we are emotionally moved by I want to just things, blind things, but we don't really follow the principle. We don't really do the things of the spirit, and you're not walking in truth, but only thing about the thing of the spirit, and you think miracle is going to happen. On time,
You are deceiving yourself when you are not working. When you are not working.
Both has to be equal. You have to walk in the spirit, and also you have to walk in truth.
O gbúdọ̀ rìn nínú ẹ̀mí kó o sì rìn nínú òótọ́.
And some people is a truth of the spirit. Wọ́n ní pé kíní kan, ah, Jésù co application, Jésù ò ní ṣe bẹ́ẹ̀ yẹn, co application ni, lọ apply.
Jesus wants you to apply.
Go apply. Wọ́n tó ń wáṣẹ́ pé Ọlọ́run wá gbéṣẹ́ wá fún mi.
Okay, you are looking for a job, you have to apply. And God will bring job with
Máa ó jókòó bẹ́ẹ̀ pẹ́ o, lọ apply ni.
You need to apply.
Wọ́n tó gbàdúrà fún gbègbèlú pé wọ́n wá gbélé mi lọ́wọ́, lọ wo nǹkan tí wàá ṣe.
You need to look for what to do.
The both has to be applied, the truth and in the spirit. If you only base on the spirit alone, you miss a lot.
Tó bá fi sínú ẹ̀mí nìkan, ẹ̀ ọ̀ nínú òótọ́ nìkan, wàá ṣìnà.
So both has to apply, truth and the spirit. You must walk in the truth and the spirit. Both has to correlate together so you can bring your miracle to you.
O gbúdọ̀ yìí ṣe méjèèjì pọ̀.
Gbà mí kọ́ ní pé ká sọ pé ẹ dúró jẹ́ kẹ́ sì rí ìgbàlà Ọlọ́run.
He says, "Stand still and see the salvation of the Lord."
Or wait upon the Lord. I mean, you put to work. You put things to work, not just waiting. You work, you are doing something. Wait, wait, you are doing something for the Lord. People can dúró, ìyẹn kọ́. Sometimes I look back, I myself, I look back certain things that I've done and I look, maybe I should have tried it another way.
So you have to wait on God and depend on God. That is what Bible says. It does not say you wait and you
Just hold your hand.
You fold your hand, you don't do anything.
But certain things in life, there is only God that can do it for you.
Àwọn kankan wà tó yẹ kó Ọlọ́run nìkan ló lè ṣe.
Okay, you have no. Mo yọwọ́ mi gbélé Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan ni.
It is only God that can do it.
And you begin to experience the power of God.
Wàá máa wo agbára Ọlọ́run.
Mo gbàdúrà lórúkọ Jésù.
In the name of Jesus.
Ìyanu ẹ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀.
Amen.
Mi mọ̀ tẹ́ gbọ́ Ọlọ́run gbọ́ fún ní àárọ̀ yìí.
I don't know what you are trusting God for.
Èmi ò mọ̀ tẹ́ gbọ́ Ọlọ́run gbọ́ fún ní àárọ̀ yìí.
I don't know what you are trusting God for.
Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, olójú kì yóò tì wọ́n.
He said those who trust in the Lord, say they will not be put to shame.
Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, olójú kì yóò tì wọ́n.
Say those who trust the Lord, they will not be put to shame.
Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, olójú kì yóò tì wọ́n.
Those who trust the Lord, say they will not be put to shame.
Wọ́n lọ́run tó wọ́n tó gbẹ́kẹ̀lé fún ìwòsàn yẹn, wọ́n tó gbẹ́kẹ̀lé fún ìmúláradá yẹn, wọ́n tó gbẹ́kẹ̀lé fún àṣeyọrí yẹn, wọ́n tó gbẹ́kẹ̀lé fún ìwé ìgbélú yẹn, wọ́n tó gbẹ́kẹ̀lé fún ọmọ yẹn, ní orúkọ Jésù, ó sọ pé ojú kì yóò tì ọ́.
That trust Him, those that trust Him for healing, that trust Him for success, that trust Him for that trust Him for In the name of Jesus, you will not be put to shame.
Mo gbàdúrà, gbogbo agbára tí wọ́n béèrè fún ìtìjú yẹn, ìkàlàbà wùsàtẹ́yàbà, gbogbo ohun tó ń béèrè fún ìtìjú yẹn, gbogbo agbára tí ń béèrè fún ìtìjú yẹn, gbogbo ọ̀rọ̀ tí ń béèrè fún ìtìjú yẹn, ní orúkọ Jésù, mo ní kó di asán lọ́wọ́lọ́wọ́.
I pray. Every power now asking for your shame. Every voice asking for your shame. Amen.
Mo ní kó di asán.
Amen.
Níbi tó ti tiraka, ìkàlẹ́ ìmàkúsà ìdọ́kàyà, níbi tó ti tiraka, ètí ayé ní ọ̀nà rẹ̀ dànù, níbi tó ti tiraka tí ìyanu ò ṣẹlẹ̀, lórúkọ Jésù, ìyanu kò fà á.
Wherever you have tried, wherever you have tried, people are standing
Lórúkọ Jésù, ìyanu kò fà á. Ní orúkọ Jésù, ìyanu kò fà á. Àkókò ìgbédìde ayọ̀ rẹ ti dé. Mẹtọ́rí àmàkù ṣàtàyàbà, àkókò ìgbédìde ayọ̀ rẹ ti dé. Ó dá kí Ọlọ́run kó gbé ọ débi ayọ̀ rẹ sẹ́. Àkókò ìfarahàn ògo ti dé. Mo ní kí ni ó jẹ́ ẹ̀rí nígbà tí èèyàn bá gbàdúrà tí yóò rí nǹkan kan?
Testimony when I pray. And when I do not see I do not think God says that.
Èmi ò rò pé Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ọlọ́run fẹ́ ká gbàdúrà yìí.
God wants us to pray.
Bí mo ṣe gbàdúrà tán kí ìyanu ṣẹlẹ̀. Ó ní ẹ ké pè mí, èmi ó dáhùn ló sọ. Ó ní ẹ béèrè, èmi ó sì fi fún yín. Gbogbo tó jẹ́ ìpòrúru ọkàn lónìí, gbogbo tó fẹ́ kí Ọlọ́run gbà ọ́ fún, gbogbo tó fẹ́ kí Ọlọ́run kó tú ọ sílẹ̀, gbogbo tó fẹ́ kí Ọlọ́run kó já ìdè rẹ, gbogbo tó fẹ́ kí Ọlọ́run kó fi ògo hàn ní orúkọ Jésù, gbogbo àwọn ẹni tó tọ̀ wọ́ lónìí, ìkàbàrúsọ, Olúwa yanjú ọ̀rọ̀ wa.
Whatever disturbs your mind, whatever you want God to say, whatever you want God whatever you want God
Olúwa yanjú ọ̀rọ̀ wa. Lábẹ́ májẹ̀mú kí májẹ̀mú, májẹ̀mú tó ní òò lè lọ, májẹ̀mú tó ní òò lè lọ, májẹ̀mú tó ní òò lè lọ, májẹ̀mú tó ní ọmọ yẹn ò lè lọ, májẹ̀mú tó ní ọkọ yẹn ò lè lọ, májẹ̀mú tó ní iṣẹ́ yẹn ò lè lọ, gbogbo májẹ̀mú kí májẹ̀mú, gbogbo agbára kágbára, gbogbo ètekéte, gbogbo àbákábá ènìyàn, gbogbo ipá òkùnkùn Òkùnkùn, ibi tí ọ̀tá sá sí, ibi tó gbẹ́ kòtò sí, gbogbo iṣẹ́ òkùnkùn lọ́wọ́ ní orúkọ Jésù, kó bẹ̀ sí di asán. Ó yẹ gba ìṣẹ́gun, ẹ gba ìdáǹdè, ẹ gba ìṣẹ́gun, ẹ gba ìdáǹdè, ẹ gba ìṣẹ́gun, ẹ gba ìdáǹdè. Ó ní orúkọ Olúwa, ibi téèyàn lè sá sí ni.
Of the Lord. Where you can hide.
Ó ní orúkọ Olúwa, ibi téèyàn lè wọ̀ lọ ní.
You can hide.
Ẹ ti tọ orúkọ Olúwa lọ́wọ́lọ́wọ́ yìí.
The name of the Lord.
Ẹ ti sá síbi orúkọ rẹ̀. A ti fi ìgbàgbọ́ wá sí ẹ. A ti fi ìgbẹ́kẹ̀lé wá sí ẹ. Orúkọ náà kó gbà ọ́. Orúkọ náà kó gbà ọ́. Orúkọ Olúwa kó gbà ọ́. Orúkọ Olúwa kó gbà ọ́. Orúkọ Olúwa kó gbà ọ́. Ó nígbà tí bá ké pe Olúwa, ó ní ọ̀tá mi ó pẹ̀yìn dà. Gbogbo tó lé ọ wá láàárọ̀ yìí, gbogbo tó lé ọmọ rẹ, gbogbo tó lé iṣẹ́ rẹ, gbogbo tó lé ilé rẹ, gbogbo tó lé ìran rẹ, ogun ìran ni, ogun ìjẹ ni, ogun nǹkan mi ni, ogun èmi mo ní ni, àdàbí ni, ogun èpè ni, ráìlì màkàìlì màsáyà, ní orúkọ Jésù, ogun èkó parẹ́, ogun èkó parẹ́. Gbogbo èèyàn tó wọnú àdúrà wa, ó yẹ rí ìdáǹdè Ọlọ́run, ẹ rí agbára Ọlọ́run, ẹ rí ògo Ọlọ́run, ẹ rí ẹwà Ọlọ́run, ẹ rí ògo, ẹ rí ẹwà Ọlọ́run, ẹ rí ògo Ọlọ́run, ẹ rí ẹwà Ọlọ́run, ẹ rí ògo Ọlọ́run, ẹ rí ìṣẹ́gun Ọlọ́run, ẹ rí agbára Ọlọ́run, ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ rí ìṣẹ́gun Ọlọ́run, ẹ rí ògo Ọlọ́run ní orúkọ Jésù, ẹ rí ìgbàlà Ọlọ́run. Ìgbàlà náà kò fara hàn fún yẹn. Ojú ò ní tì yẹn. Gbogbo ayé ti bèrè fún ìtìjú yín.
Wherever they said, people ask for your shame.
Gbogbo ibi tí ayé ti bèrè fún ìtìjú yín.
People want to ask for your shame.
Ẹ jẹ́ kó jù lórí ọmọ ẹ.
Let it be put to shame over
Ẹ jẹ́ kó jù, ẹ jẹ́ kó jù lórí ọkọ ẹ o.
Put to shame over Put to shame over Over your journey.
Ẹ bá mi jẹ́ kó jù lórí iṣẹ́ yẹn. Lórí ìrìn àjò tó rìn yẹn. Ẹ jẹ́ kó jù tì í. Gbogbo ibi tí ayé ti bèrè fún ìtìjú yín. Ṣé kó má rọ̀kọ̀ pé kó má rọ̀mọ́ bí? Ní orúkọ Jésù, ọ̀run kó ba ète yẹn jẹ́. Ìmọ̀tú ìmọ̀ta ò gbúdọ̀ dálẹ̀ lórí ayé rẹ̀. Ọ̀run kó tó ìbá wa ká. Ìmọ̀ta ò ní jọ. Ìmọ̀ta ò ní jọ. Ọ̀pá tó ba ìmọ̀ Ahítófẹ́lì jẹ́ lórí Dáfídì, màkọ́lì màkọ́ pẹ̀rú sàtẹ̀. Gbogbo ìmọ̀ta kọ́ di asán. Gbogbo ojú tó ń ṣọ́ ayé rẹ lónìí, gbogbo ojú tó ń ṣọ́ ìṣe rere, wọ́n ti fẹ́ fún iṣẹ́ o, wọ́n ti fẹ́ ràn lọ́wọ́ o, wọ́n ti fẹ́ dá lóhùn. Ẹ bá mi tó bá mi jí ọ̀nà ẹ o. Gbogbo ojú tó ń ṣọ́ lórúkọ Jésù, ọ̀run kó bà á jẹ́ lónìí.
Amen.
Ní orúkọ Jésù, gbogbo ojú tó ń ṣọ́ ìrìn àjò ẹ, ọ̀pọ̀lọpọ̀ ojú tó ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́gbẹ́ tó wá ti lẹ́gbẹ́, wọ́n ti mọ ibi tó ń lọ. I can see, I know that ọ̀pọ̀lọpọ̀ kó tó ṣe nǹkan, ayé ti mọ̀ àwọn. I'm speaking from experience. Àmọ́ ń sọ fún yín, ọ̀pọ̀ kẹlòmí tó mọ nǹkan kó tó lọ bìkan, ayé ti mọ̀ àwọn fẹ́.
Before some people do something, they already know what
Wọ́n ti àwọn fẹ́ ẹ lọ bá mi di, ẹ lọ bá mi di. Ṣé ìbò ń gbàdúrà jáde?
And you are praying.
Èṣù mú gbogbo.
Enemy does not know everything.
Ṣùgbọ́n nínú èrò rẹ, nínú tó sọ jáde, ló fi mọ tó yẹ kó ṣe.
But from your thoughts, from what you say, knows what is supposed to do.
Èṣù is not omniscience. Kò mọ gbogbo.
Devil does not know everything.
Kò mọ gbogbo.
Does not know everything.
Òun ló máa fi ń fi èrò sí ọlọ́kàn.
That is why he puts
Òun ló fi ń jẹ́ kó mọ nǹkan tó ń ṣe. Ẹ̀mí kẹ́mi, ẹ̀mí èṣù mọ gbogbo.
The spirit of evil does not know everything.
Kò, Ọlọ́run nìkan ló mọ Ó láti wádìí kó tó mọ̀.
God knows everything. You have to not search for it.
Ọlọ́run ní kó wádìí kó tó mọ̀.
God does not need to search.
Èṣù ó láti wádìí kó tó mọ̀.
It's the enemy that needs to search.
Èṣù ó láti wádìí, àwọn ọmọ ó láti wádìí kó tó mọ̀.
The enemy has to make God does not have to Before it starts, he knows.
Ọlọ́run kò ní láti wádìí nǹkan tó mọ̀. Kó tó ṣẹlẹ̀, ó ti mọ̀. Gbogbo ẹni tí wádìí ìṣeré rẹ, gbogbo ẹni tí wádìí ọ̀nà àbáyọ rẹ, gbogbo àdí olùrànlọ́wọ́ náà ayé ẹ, gbogbo àdí ẹni ògo lọ́wọ́ ní ayé ẹ, ní orúkọ Jésù, àrùn palẹ̀ rẹ̀ rẹ̀ máìlì màkàí màsáyà.
Everyone that is looking, everyone that is doing search for that is doing search want to disturb
Mo gbàdúrà fẹ́ lọ́wọ́.
I pray for someone here.
Ohun tí mo wo in 1975, no, 1975, 75.
I said 1975. 1975.
75. Lórúkọ Jésù, èmi mo fi bá jẹ́ pé 90 yẹn dẹ̀ ni. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Tó bá gbé ọjọ́ bí ẹ nìyẹn, méjì ni. Lórúkọ Jésù, àánú orí gbà.
Amen. May we see God's mercy
Gbogbo agbára tí yí ayé rẹ̀ ká lónìí, lórúkọ Jésù, ó parẹ́.
that surrounds you. Amen.
Lórúkọ Jésù, ó parẹ́.
Amen.
Gbogbo àbá ibi, gbogbo ète ibi lórí ayé wa lónìí, lórúkọ Jésù, kó di asán.
Every thought of evil. Amen.
Jésù tá a gbẹ́kẹ̀lé, lórúkọ Jésù, kó gbé wa dé ibi ayọ̀ yẹn. Ibi ayọ̀ tó fẹ́ dé yẹn, ibi ayọ̀ tó ọmọ rẹ fẹ́ dé, ibi ayọ̀ tọkọ rẹ fẹ́ dé, ní orúkọ Jésù, ẹ wọ bẹ̀ lọ.
Amen.
Gbogbo ère òkùnkùn kó ṣubú lulẹ̀.
Amen. Every thought of evil be destroyed.
Gbogbo ère òkùnkùn kó ṣubú lulẹ̀.
Every image of evil fall down.
Gbogbo ère òkùnkùn kó ṣubú lulẹ̀.
Every image of evil.
Gbogbo ère òkùnkùn nínú ayé rẹ kó ṣubú lulẹ̀.
Every image of evil in your life.
Gbogbo ère òkùnkùn tí ayé bá gbé dìde.
Every image of
Àbá tó gbé Dágọ́nì lulẹ̀ yìí àmàkìrì àṣàyà mẹ̀tọ́lì àkàtà Dágọ́nì ó ṣubú níwájú ìtẹ́ Olúwa mẹ̀kẹ́rì àmàkúrà. Gbogbo ère òkùnkùn kó ṣubú lulẹ̀.
Amen.
Gbogbo ère òkùnkùn kó ṣubú lulẹ̀.
Amen.
Ẹ lọ rí àánú gbà.
Amen.
Ó yẹ kára pẹ̀lú ẹ̀rí.
Amen.
Next week ní ẹ̀rí lórúkọ Jésù. Ó yẹ ẹ̀rí tí ẹ jẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àmín.
Amen.
Ní kíákíá, ìjọ bá wí tiẹ̀ fún Ọlọ́run tá pásítọ̀ bẹ́ẹ̀ ṣe sọ́tọ̀.
Tell God whatever you want.
Ó yà fẹnu ara rẹ wí tiẹ̀.
Tell God whatever you want.
Àti pásítọ̀ ti address ẹ yà fẹnu ìdí tó fi ń gbàdúrà nù, fẹnu ara rẹ wí tiẹ̀. Ẹ sọ fún Ọlọ́run. Tell God about your own. Mention it to God, that thing that you need before the Lord. Ẹ fẹnu ẹni tí ń béèrè, ẹni tí ń béèrè ló má rí gbà. Àkókò rẹ rẹ o láti béèrè níwájú Olúwa o. Ó yá, fẹnu ara rẹ sọ. Ọlọ́run lè ṣe. Agbára wà lọ́wọ́ Ọlọ́run yìí, kí ni kò lè ṣe? Òun ní ẹ ké pè mí, èmi á dáhùn. Ó ní òun ó fún wọn lágbára tá a mọ̀ wọ́n wá. Ó ní kàtà bá ké pè òun, ó ní ọ̀tá rẹ yóò padà. Ó ní èyí fi dàbí nípa Ọlọ́run wà pẹ̀lú mi. Ẹ sọ fún Ọlọ́run, fún Ọlọ́run yìí bá sọ. Ẹ tó ní kó béèrè fẹ́ fún ọ. Ẹ sọ fún Ọlọ́run, ọ̀nà kó là. Jésù kò rí bẹ́ẹ̀ fún àwọn èèyàn yìí. Agbára jíǹde kó mo lé yín lọ́wọ́.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àmín. Ṣàmì dáadáa. Àmín, àmín, àmín lórúkọ agbára jíǹde kó yọ bí ẹ sí mọ́.
Amen.
Gbogbo àwọn tó ń wọ́ ọmọ, kó rí ọmọ bí.
Àmín Jésù.
Gbogbo tó nílò láti bímọ, ọkọ ni, aya ni, lórúkọ Ọlọ́run kó gbélé ẹ lọ́wọ́.
Àmín Jésù.
Gbogbo tó ń dílé ọmọ rẹ lọ́wọ́ tàbí àgọ́ ara rẹ, lórúkọ Jésù kó gba àtúnṣe.
Àmín Jésù.
Ọdún yóò gbúdọ̀ bọ́ sọnù.
Amen.
Ọdún yóò gbúdọ̀ bọ́ sọnù.
Amen.
Lórí ọmọ tó ń gbàdúrà fún, ọdún yóò gbúdọ̀ bọ́ sọnù.
Amen.
Màmá Mìkẹ́lì Màsáyà, lórí ọmọ tó ń gbàdúrà fún, ọdún yóò gbúdọ̀ bọ́ sọnù.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tágbára wa.
Amen.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ká sọ sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. Mo sọ fún wa pé láti Monday, we are fasting from Monday. Hallelujah. So Monday, Monday, Monday láàárọ̀, lọ gbé kọfí mu. Hallelujah. Ẹ jẹ́ kí n máa fi kọfí tẹ̀ láàárọ̀ mi. Mi mọ bó olú àwẹ̀ tẹ́ ẹlòmíì gbà, ẹlòmíì bóyá ó máa ń mu kọfí. Ó lè máa, it's okay. I don't know. It depends. I don't know what kind of fast. The Bible, I don't know what kind of fast you are fasting. I don't know. But one thing I know is just Monday, in your own way, that in your own time, that you know, just open your heart and seek the face of God for Monday. And I know the Lord God will do great things in our life.
Amen.
So, and Monday morning, so by God's grace, so the Lord your God will do great things in our heart. Bíbélì sọ pé àwẹ̀ àtàdúrà dà. So certain things will not leave except we fast and pray. And just the prayer is the faith behind it. That's it. Faith is everything. So faith ló summarize prayer tá ń gbà àtàwẹ̀. Tí ò bá sí yẹn, ìyẹn kàn gbàdúrà, ìyẹn kàn gbàgbà lásán ni. Ọ̀pọ̀lọpọ̀ mú gbàwẹ̀ kan, mo gbà funfun red, mo gbà, tí ìgbàgbọ́ ò bá sí bẹ́ẹ̀, ire ni. Kọ́lọ́run kò ṣàánú fún ọ.
Àmín Jésù.
Ṣùgbọ́n ilé ìta sọ níwájú Olúwa, gbàgbọ́ pé nǹkan bọ̀ fún ọ.
Amen.
Bẹ́ẹ̀ sí expect certain things.
Amen.
You enter a new realm, a new thing begins in your life. Orí ọ̀fẹ́ Jésù wá wá fẹ́ mọ́ tí Ọlọ́run. Ọlọ́run, àwọn èèyàn wọ́n ti wá o. Ìwọ Jésù náà wá rí, wọ́n wá rí mi. Ìwọ Jésù náà wá rí bí a sọra rẹ di mímọ̀ fún wọn. Ní gbogbo ọ̀nà tó ti fẹ́ kí wọ́n ti ṣe rí ẹ, ó yá lọ bẹ̀ fún wọn. Jẹ́ kí gbogbo wọn á padà pẹ̀lú ẹ̀rí. Gbogbo ògo yóò sì jẹ́ tiwọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, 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 àmín. Thank you for being here. God bless you. Thank you for being here. God bless you. Bye bye.